A kú déédé àsìkò yìí. Kókó inú ìwé ìròyìn la mú wá fún yín láti inú àwọn ìwé ìròyìn ilẹ̀ Nàìjíríà. Orúkọ tèmi ni Ọmágbémisọ́lá Ọmọlọ́rọ̀madẹ̀. Ilé-Ìfowópamọ́ Àgbáyé World Bank ti yọ̀ǹda àkọọ́lẹ̀ bí ìdàgbàsókè ṣe ń lọ sí lórílẹ̀-èdè Nàìjíríà bí wọ́n ti ṣe àfihàn bí ìṣẹ́ ṣe jọba sí pẹ̀lú 129 mílíọ̀nù ọmọ orílẹ̀-èdè tó ń làkàkà àti rí ọwọ́ mú lọ ẹnu (below poverty line). Àná Ọjọ́bọ̀ ni wọ́n yọ̀ǹda àkọọ́lẹ̀ yìí ní ìlú Àbújá bí ọmọ orílẹ̀-èdè ṣe ń kérora bí ìṣòro àtijẹ-àtimu ṣe túbọ̀ ń burú sí i pẹ̀lú ìrètí wípé ọjọ́ wo ni ìṣòro yìí yóò di ohun ìgbàgbé. Àkọọ́lẹ̀ World Bank yìí ṣe àfihàn àlékún 129 mílíọ̀nù ọmọ orílẹ̀-èdè tó ń làkàkà tí ó dúró fún 56% nínú ọdún yìí yàtọ̀ sí 40.1% tí ó wà ní ọdún 2018. Bí ó tilẹ̀ jẹ́ wípé COVID-19 pa kún èyí, síbẹ̀ ìdàgbàsókè kò yá rárá, ó lé ní ìdajì ọmọ orílẹ̀-èdè tí èyí ti fa àkóbá fún. Ìwádìí jẹ́ kó di mímọ̀ wípé àlékún láti 115 mílíọ̀nù ọmọ orílẹ̀-èdè tó ń làkàkà àti jẹ ní ọdún 2023 ni ó ti wọ 129 mílíọ̀nù ní ọdún 2024, tí ó ṣe àpẹẹrẹ wípé 14 mílíọ̀nù ará ìlú ló ti kúṣẹ̀ẹ́ sí i nínú ọdún yìí. Yàtọ̀ sí COVID-19, lára àwọn ohun tí ó tún fa àkóbá la ti rí ìjàm̀bá ẹ̀kún omi, pàṣípààrọ̀ owó ilẹ̀ òkèèrè, ìṣòro ààbò, ọ̀wọ́ngógó àti ìdàgbàsókè ọrọ̀ ajé tó ń fà bí ìgbín. Ṣùgbọ́n èròńgbà World Bank àti ti gómìnà ìpínlẹ̀ Bauchi Bala Mohammed ṣọ̀tọ̀ọ̀tọ̀ lórí ìṣèjọba Ààrẹ Bọ́lá Tinubu àti àtúpalẹ̀ ètò ọrọ̀ ajé. Níbi ìfilọ́lẹ̀ àkọọ́lẹ̀ ìdàgbàsókè Nàìjíríà tí ó wáyé ní ìlú Àbújá, Mohammed bu ẹnu àtẹ́ lu ìgbésẹ̀ òfin bí ó ti ní kò ṣe ọrọ̀ ajé lóore, ṣùgbọ́n World Bank tako èyí, wọ́n ní bí ó tilẹ̀ jẹ́ wípé àtúpalẹ̀ òfin wọ̀nyí nira, gbẹ̀yìngbẹ́yín yóò padà ṣe ètò ọrọ̀ ajé lóore. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Punch tó jáde lónìí. Awakọ̀ BRT Andrew Ominnikoron tó ń jẹ́jọ́ lórí ẹ̀sùn ìfipábánilò àti ìṣekúpa ọmọ ọdún 22 Amúnidára Olúwabámiṣẹ́ Àyànwọlé ni wọ́n ti ṣí ìwé ẹ̀sùn rẹ̀ padà lánàá Ọjọ́bọ̀. Níbi Ominnikoron ti ń ṣe àwáwí níwájú Ilé-ẹjọ́ Gíga Tafawa Balewa Square, ìpínlẹ̀ Èkó ni ó ti sọ fún ilé-ẹjọ́ wípé òun kò fi ipá bá a lò tàbí ṣekú pa Olúwabámiṣẹ́. Afẹ̀sùnkàn ṣàlàyé fún adájọ́ Sherifat Shonaike wípé ní ọjọ́ 26 oṣù kejì ọdún 2022, òun wà ní iṣẹ́ ọ̀sán (afternoon shift) tí ó bẹ̀rẹ̀ láago 1 ọ̀sán. Iṣẹ́ rẹ̀ wà láàárín Oṣòdì sí Àjá. Ó ní nígbà tí ó fi máa tó agogo 7 sí 8 ìrọ̀lẹ́, òun kò lè ṣiṣẹ́ mọ́, lòun bá pinnu àti gbé èrò ṣe lòdì sófin iṣẹ́ wọn (illegal passenger) bí ó ṣe ń padà lọ Oṣòdì. Awakọ̀ BRT yìí gbé Bámiṣẹ́ ní Chevron pẹ̀lú àwọn ọkùnrin mẹ́ta mìíràn ní Agungi, gbogbo wọn sì jókòó sí ọwọ́ ẹ̀yìn ọkọ̀ kí àwọn alámòójútó BRT má baà rí wọn. Kò pẹ́ ní ọ̀kan nínú àwọn ọkùnrin mẹ́ta yìí wá síwájú, òun kọ́kọ́ ṣe bí ó fẹ́ wá san owó ni, ṣùgbọ́n ìbọn ni ó yọ sí òun tí ó ní kí òun máa pariwo "Cooperate". Afẹ̀sùnkàn ní òun tẹ̀lé àṣẹ wọn bí wọ́n ti ní kí òun darí ọkọ̀ padà. Ó ní òun kò rí àwọn ọkùnrin wọ̀nyí rí, bẹ́ẹ̀ ni òun kò lè dá wọn mọ̀, pàápàá jù lọ tí ó tún jẹ́ ọwọ́ ẹ̀yìn ni wọ́n jókòó sí. Ṣùgbọ́n síwájú àkókò yìí ni Bámiṣẹ́ jókòó sí ẹ̀yìn dẹ́rẹ́bà tí dẹ́rẹ́bà ń wí fún un wípé òun nífẹ̀ẹ́ rẹ̀. Lẹ́yìn èyí ni dẹ́rẹ́bà ní kí ó lọ jókòó sẹ́yìn kí àwọn alámòójútó BRT má baà rí i wípé ó gbé èrò. Ní gbogbo àkókò yìí ni Bámiṣẹ́ ń fi àkàálẹ̀ ohùn (audio recording) ránṣẹ́ sí ọ̀rẹ́ẹ rẹ̀ kan lórí ohun tí ó ń ṣẹlẹ̀ nínú BRT. Nígbà tí ọkọ̀ BRT máa fi padà dúró, Bámiṣẹ́ ti ń pariwo pẹ̀lú bí àwọn ọkùnrin wọ̀nyí ṣe ń wọ́ ọ bọ́lẹ̀ nínú ọkọ̀. Ominnikoron ní kò sí agbára kankan láti sà nítorí ìbọn tí wọ́n nà sí i lórí. Ó ní lẹ́yìn tí wọ́n lọ tán, òun padà lọ wò ó bóyá òun á rí ọmọbìnrin yìí, ṣùgbọ́n òun kò mọ ohun tí ó ṣẹlẹ̀ sí i mọ́, lòun bá lọ wa ọkọ̀ kalẹ̀ sí gáráàjì wọn kí ó tó gba ilée rẹ̀ lọ. Àgọ́ ọlọ́pàá ní Ominnikoron ní òun ti gbọ́ wípé wọ́n fi tipátipá bá Bámiṣẹ́ lò kí wọ́n tó ṣekú pa á. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Punch tó jáde lónìí.
Olùdíje du ipò ààrẹ ọdún 2023 láti ẹgbẹ́ òṣèlú Labour, Peter Obi ti bu ẹnu àtẹ́ lu Ààrẹ Bọ́lá Tinubu lórí bí ó ṣe rán igbákejì rẹ̀ Kashim Shettima láti lọ ṣe aṣojú rẹ̀ ní ilẹ̀ Sweden. Ọjọ́ 2 oṣù kẹwàá ọdún 2024 ni Ààrẹ Tinubu fi orílẹ̀-èdè sílẹ̀ lọ United Kingdom fún ìsinmi ọlọ́sẹ̀ 2. Lẹ́yìn èyí ni a gbọ́ wípé ó ti kọjá sí ilẹ̀ Faransé. Nígbà tí ó ń fèsì lórí bí kò ṣe sí ààrẹ àti igbákejì rẹ̀ lórílẹ̀-èdè, agbẹnusọ ààrẹ Báyọ̀ Ọ̀nànúgà ní ọjọ́ 3 oṣù kẹwàá ni ààrẹ fi orílẹ̀-èdè sílẹ̀, bí ó tilẹ̀ jẹ́ wípé ọjọ́ 2 oṣù kẹwàá ni wọ́n gbé àtẹ̀jíṣẹ́ jáde lórí ìrìnàjò ààrẹ. Ṣùgbọ́n pẹ̀lú oríṣiríṣi àtẹ̀jíṣẹ́ lórí ẹ̀rọ ìbánidọ́rẹ̀ẹ́ ni Obi fi ń ṣàròyé lórí ìdí tí ààrẹ kò ṣe gba Sweden lọ láti Faransé, yálà tí wọ́n fi ń ná ànádànù pẹ̀lú bí Shettima ṣe tún gbéra láti Àbújá lọ Sweden. Ó ní èéṣe tí ààrẹ àti igbákejì rẹ̀ ṣe máa fi orílẹ̀-èdè sílẹ̀ ní ìgbà kan náà pẹ̀lú gbogbo ìṣòro tó ń dojúkọ orílẹ̀-èdè. Bẹ́ẹ̀ ọjọ́ 14 péré ni ààrẹ sọ fún wa wípé òun yóò lò, ọjọ́ 14 ọ̀hún sì ti kọjá. Ó ní kò sí ohun tí ó ní kí ààrẹ má padà kí ọjọ́ 14 tó pé pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ tí ó fẹ́ àmójútó ní irúfẹ́ orílẹ̀-èdè tí ìṣòro pọ̀ sí bí èyí. Ilẹ̀ Faransé tí kò ju 833 nautical miles lọ sí Sweden tí ààrẹ kọ̀ láti bá wọn kópa nínú ìpàdé ọlọ́jọ́ 2 pẹ̀lú ọkọ̀ òfuurufú alágbára tí kò ní gbà ju wákàtí 2 lé ní díẹ̀. Èyí ìbá ṣe àdínkù ìfàkókòṣòfò pẹ̀lú owó tí ó ń jẹ orílẹ̀-èdè níyà lọ́wọ́lọ́wọ́. Ó ní kí igbákejì lọ ṣe aṣojú níbi ìrìnàjò 3,055 nautical miles tí wákàtí rẹ̀ lé ní 9 láti Àbújá, ìlọ́po bíi mẹ́rin bí ó bá ṣe wípé ilẹ̀ Faransé ni ó gbà wá. Obi ní èyí kò ṣe àpẹẹrẹ orí pípé láti ọ̀dọ̀ adarí tí ará ìlú rẹ̀ ń kojú ìṣẹ́ òun ìyà. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Daily Trust tó jáde lónìí. Ikọ̀ ológun 6 Brigade ti fi ọwọ́ ṣìkún òfin mú afurasí mẹ́ta, lára wọn ní tọkọ-tìyàwó, lórí ẹ̀sùn wípé wọ́n ń ṣe agbódegbà fún àwọn adàlúrú ní ìpínlẹ̀ Taraba. Agbẹnusọ 6 Brigade, Captain Òní Olúbọ̀ ṣàlàyé wípé abúlé Lande Jesse ní ìjọba ìbílẹ̀ Lau ní ọwọ́ ti tó àwọn afurasí. Ó ní ìròyìn tó ṣeé fọkàn tán ni wọ́n fi ṣe ìkọlù tí ó yọrí sí bí wọ́n ṣe rí àwọn afurasí mẹ́tẹ̀ẹ̀ta mú. Orúkọ àwọn mẹ́tẹ̀ẹ̀ta ọ̀hún ni Ahidjo Sulaimon, Abdulrahman Issa àti Aisha Mohammed. Captain Oni ní níbi ìwádìí ní Mohammed, ọkọ Sulaimon, ti jẹ́wọ́ wípé ilé wọn ni àwọn adàlúrú ń tọ́jú ìbọn pamọ́ sí lẹ́yìn iṣẹ́ láabi wọn. Wọ́n ní wọ́n wá rọ ará ìlú kí wọ́n tẹ̀síwájú àti máa pèsè ìròyìn tó ṣeé fọkàn tán bí wọ́n ti ń ṣiṣẹ́ papọ̀ láti gbógun ti ìwà adàlúrú lórílẹ̀-èdè. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Daily Trust tó jáde lónìí. Adarí ìjọ INRI Evangelical Spiritual Church, Primate Ayọ̀délé ti ṣe àpèjúwe ìṣòro ọrọ̀-ajé orílẹ̀-èdè ní ti ẹlẹ́jẹ̀ ríru. Lónìí ní Primate Ayọ̀délé ní ìṣèjọba Ààrẹ Bọ́lá Tinubu kò ní ojútùú sí ìṣòro ọrọ̀-ajé orílẹ̀-èdè. Nínú àtẹ̀jáde tí amúgbálẹ́gbẹ̀ẹ́ Primate Olúwatósìn Ọ̀ṣọ́ bu ọwọ́ lù ní òjíṣẹ́ Ọlọ́run yìí ti ṣàlàyé wípé Nàìjíríà yóò tẹ̀síwájú pẹ̀lú ìṣòro rẹ̀ títí àtúnṣe ọrọ̀-ajé yóò fi wáyé, ṣùgbọ́n tí ìṣèjọba tó wà lóde lè má lè yanjú. Ó ní ìṣèjọba yìí yóò ṣiṣẹ́ ṣùgbọ́n wọn kò ní ojútùú sí ìṣòro, orílẹ̀-èdè yóò túbọ̀ nira títí wọ́n á fi bẹ̀rẹ̀ ètò ọrọ̀-ajé láti ìbẹ̀rẹ̀pẹ̀pẹ̀. Primate Ayọ̀délé ní àánú ọmọ orílẹ̀-èdè ṣe òun nítorí ìyà yóò tẹ̀síwájú títí di ìgbà tí Ọlọ́run mọ̀. Ó ní Tinubu àti àwọn tí wọ́n jọ ń ṣe ìjọba mọ̀ wípé àwọn kò ní ojútùú sí ìṣòro orílẹ̀-èdè àyàfi bí ìgbésẹ̀ mìíràn bá wáyé fún àtúnṣe ọrọ̀-ajé. Ó fi kún un wípé kí ọmọ orílẹ̀-èdè máa retí owó orí ní sísan lórí àwọn nǹkan àmúlò láìpẹ́. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Daily Post tó jáde lónìí.
Ìbẹ̀rùbojo ti bá ẹgbẹ́ agbábọ́ọ̀lù Libya Libyan Football Federation (LFF) lẹ́yìn tí CAF ní kí wọ́n ṣe àgbékalẹ̀ àkọọ́lẹ̀ ìwé tí ó ní í ṣe pẹ̀lú ìfagilé ìdíje AFCON Qualifying Group D tako Nàìjíríà lẹ́yìn tí Nàìjíríà kọ̀ láti tẹ̀síwájú nínú ìdíje látàrí bí wọ́n ṣe darí ọkọ̀ òfuurufú wọn lọ pápákọ̀ òfuurufú Labrac tí wọ́n tì wọ́n mọ́ ibẹ̀ fún wákàtí 18 láìsí jíjẹ tàbí mímu. Akọ̀wé àgbà fún LFF, Nasser Al-Suwai'i fìdí èyí múlẹ̀ nínú àtẹ̀jáde bí ó ti ní CAF ti fún LFF di ogúnjọ́ oṣù kẹwàá láti ṣe àgbékalẹ̀ àkọọ́lẹ̀ wọn. Al-Suwai'i ṣe àfihàn wípé wọ́n ti kàn sí agbẹjọ́rò kí ó bá wọn pèsè ẹ̀rí tó jinlẹ̀ láti fi gbé àwáwí wọn lẹ́sẹ̀. Ọjọ́ Ajé ní ikọ̀ Super Eagles padà sí Nàìjíríà pẹ̀lú ìròyìn abanilọ́kànjẹ́ tí wọ́n gbé wá bí wọ́n ṣe ń sun ilẹ̀ńlẹ̀. Alámòójútó ikọ̀ Super Eagles Patrick Pascal náà ṣàlàyé wípé àwọn òṣìṣẹ́ Libya mọ̀ọ́mọ̀ fi ìgbọ̀nsẹ̀ ba ilé-ìgbọ̀nsẹ̀ pápákọ̀ jẹ́ nítorí wọ́n ti mọ̀ wípé àwọn á lò síbẹ̀. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Punch tó jáde lónìí. Orílẹ̀-èdè Israel ti bẹ̀rẹ̀ ìwọ́de sí Gaza lónìí láti jẹ Hamas run lẹ́yìn tí wọ́n ṣekú pa adarí wọn Yahya Sinwar. Prime Minister Israel Benjamin Netanyahu ní ìjà tí ó bẹ̀rẹ̀ láti ọjọ́ 7 oṣù kẹwàá ọdún 2023 kò tíì wá sópin, ìjà ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Ó ṣe àpèjúwe ikú Sinwar gẹ́gẹ́ bí ìkọlù tí ó burú jùlọ nínú ìtàn Israel tí ó fìtàn balẹ̀. Kí ìkọlù yìí tó wáyé ní Sinwar ti di adarí gbogboògbò fún ikọ̀ ológun. Lẹ́yìn tí wọ́n ṣekú pa àgbà olóṣèlú Ismail Haniyeh, ààrẹ orílẹ̀-èdè US Joe Biden sọ ní ìgbà náà wípé ọjọ́ ayọ̀ ni ọjọ́ náà jẹ́ fún Israel, United States àti àgbáyé lápapọ̀. Ó ní ààyè ti wá ṣí sílẹ̀ fún iṣẹ́ òṣèlú tí yóò pèsè ọjọ́ ọ̀la rere fún Israel àti Palestine. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Vanguard tó jáde lónìí. Kókó inú ìwé ìròyìn tòní kò ní jù báyìí lọ. Ẹ pàdé mi ní ìrọ̀lẹ́ fún àkọ́tún ìròyìn. Kí á tó lọ, ẹ má ṣaláì fi àkíyèsí yín ránṣẹ́ kí ẹ sì bá wa subscribe sójúnà wa lórí YouTube kí kókó inú ìwé ìròyìn lè máa tẹ̀ yín lọ́wọ́ ní kíákíá.